Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àtúntẹ̀ tí mo wá. This is CrossBlock XTV. Don't forget to subscribe, like and share. Ọ̀rọ̀ àwọn CAC ti wá lágbára báyìí o. Bàbá Nasir Israel, wọ́n ti wá jáde báyìí, bàbá ti fọ́gbà yọ̀ǹgà báyìí. Wọ́n tẹ́ bá rántí pé bóyá yes, bóyá àná àbí ìjẹta, ìyàwó wọn ṣe birthday, wọ́n praise ìyàwó wọn rẹpẹtẹ lórí ìlà, which is nǹkan tó jẹ́ kí ọkùnrin máa ṣe fún ìyàwó ẹ̀, kí ìyàwó náà máa ṣe fún ọkọ ẹ̀. Bọ̀n tó wá ń dá yánpọnyánrin lẹ̀ ní gbogbo ìjọ CAC báyìí, òun ni pé kí Olúwa lọ pé kó ṣó ìyàwó ẹ̀. Wọ́n ní bàbá Nasir Israel ní ó ti pẹ́ táwọn ti sọ fún pé ó kọ́ àwọn èèyàn lọ lu òyìnbó, ìyàwó ẹ̀ ò sí ń bẹ̀. Wọ́n ṣí ilé, ìyàwó ẹ̀ ò sí ń bẹ̀. Wàá ṣe nǹkan tó involve kí ọkọ àti ìyàwó wà mí pé ìyàwó ò sí ń bẹ̀. Bàbá yìí ti láwọn ti ń sọ fún ti pé kíní máa lẹ́yìn o, ó máa lẹ́yìn o. Ó dẹ̀ ti wá di rántó báyìí, ó ti wá di yánpọnyánrin báyìí láàrin gbogbo ìjọ CAC. Wọ́n ti bẹ̀rẹ̀ sí drag ara wọn. Bàbá yìí tún wá ṣe àlàyé rẹpẹtẹ lórí bí Olúwa ló ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìrìn àjò Olúwa yìí. Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára. Wọ́n ní pé kò ṣe pé àwọn fẹ́ wá drag ẹ̀ dáhùn o, àwọn ò wá láti wá drag anybody dáàbọ̀, gbogbo wọn ò lè sùn káwọn kọjú káwọn kọrí sí ibì kan náà. Wípé a question táwọn èèyàn ń demand ni pé "Where is your wife?" is a very very important thing, pé ọ̀n láti produce ìyàwó yìí. Bàbá yìí dẹ̀ tú àṣírí rẹpẹtẹ lórí bọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Ẹ wo, ẹja gbọ́ lẹ́nu Prophet Nasri.
Ẹnikẹ́ni tí ò bá ti máa post from one church to another látọ̀dọ̀ àwọn olórí pátápátá, kì í sọmọ ìjọ yẹn. Partnership ni kí wọ́n fún àwọn partnership ní ọ́fíìsì tiwọn, kí àwọn partnership má gba ìjọ. Ìran àkọ́kọ́ mi nìyẹn. Ìran èkejì, position of minister wife, ipò tí a gbé àwọn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run sí nínú ìjọ CAC, a ti disrespect the standard, the grace ipò yẹn. Àwọn ìyàwó wọ̀ ní value kankan nínú iṣẹ́ ìránṣẹ́ títí dórí àwọn bàbá àbá tó lọ àti tó wà ń bẹ̀ yìí. Ọjọ́ mélòó lẹ rí ìyàwó ọkọ àti ìyàwó tó wọ the same cloth? Bàbá Ìskáyà, bàbá Ẹsọládélé, bàbá Ọ̀dẹ́jọbí ó máa ń ṣe lẹ́ẹ̀kankan, but ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kù, 98% pásọ CAC kì í báyàwó rẹ̀ wọ the same aṣọ. Wọ́n kó ìra rẹ̀ ara kan náà dẹ̀ pé wá mí ní àjọ. That is my own vision. Ipò ìyàwó wà honour ní ìjọ àlùfáà CAC, to bring back their honour, àwọn ìyàwó olórí, ìyàwó, àwọn ìyàwó ìránṣẹ́ Ọlọ́run. Number three, my vision, to honour the positions of old age, ipò àwọn àgbà, kí wọ́n má devalue ẹ̀ torí pé wọ́n ti jẹ́ olóyè, torí àti joyè orí burúkú kan, ajẹ regional kínní, ká má devalue orí ihu. Number three, number four, my vision, Christ Apostolic Church, ìní pé àwọn vessel wa gangan láti promote wọn. Àwọn a ní professor ní CAC, a ní àwọn doctor, a ní àwọn èèyàn gidi, aláwọn olórí ẹ̀mí. Ẹ̀ máa lọ káàkiri denomination. I'm not against any denomination, but we have to promote our own vessel. Vision mi ní CAC nìyẹn. Another my vision in CAC, that is number five, how to promote our youth. Youth wa tán bá fẹ́ ṣe convention nísìn, àwọn youth náà tó máa dáwó ní àwọn ìjọ míì. Ìjọ á pèsè mọ́tò, á pèsè honour, á pèsè kankan. Youth wa, àwọn youth wa kì í tọ́jú wọn. Àmọ́ òun ló fà agbègbè wa máa lọ bó ṣe ń wà, olúkúlùkù á máa sá lọ, Redeem á sá lọ. Nígbà táwọn chọ́ọ̀ṣì tó kún ti rí ibi tá a weak sí, then àwa máa kó àwọn èèyàn wa, kó àwọn ọ̀dọ́ wa. So ibi tó bá dẹ̀dẹ̀ dá lolúkúlùkù máa sá lọ. Láti mú láti package àwọn youth wa na number six vision, Christ Apostolic Church, òun ni májẹ̀mú àwọn bàbá wa, àwọn ìpìlẹ̀ rere tán fi lélẹ̀, ká má torí àṣà ìgbàlódé ká rubbish ẹ̀, ká parẹ́, ká pa májẹ̀mú wọn rẹ́, ká máa gbé onírú àṣà, onírú program, ká máa fi pa má program tẹ̀wọ̀n rẹ́. And number seven, my vision, Christ Apostolic Church, láti make sure wípé A ò gan àwọn bàbá, àwọn hero wa tó ti lọ, direct or indirect, ká má máa gàn wọ́n. Ibi tí wọ́n nípa ni wọ́n ṣe dé. Àwọn ẹ̀kọ́ wa, vision mi nìyẹn tí mo ní sí CAC. Another vision I have in Christ Apostolic Church, not to ká má mú CAC padà sí ọjà owó ẹ̀yin eléyìí tá a máa fi tipátipá rubbish, rob, rape ìjọ financially. Why don't not teach them the word of God? Kí a gbin ọkàn ìfifúnni sí ọkàn wọn, eléyìí tá a máa fi ṣèṣọjí owó, ìsọjí owó, ìsọjí owó ìwó nínú ìjọ tó yẹ ká sì sọjí ẹ̀mí mọ́ láti kọ́ àwọn ọmọ wa, àwọn Deeper Life, àwọn MFM tán jáde, wọ́n ẹ̀ pé owó, but wọ́n jẹ́ kí àwọn ìjọ ní ọ̀rọ̀ Ọlọ́run láti gbìn, and finally láti pray kí unity àti ìsọjí kó padà sínú ìjọ. Bí ẹ bá rí gbogbo ohun tí mò ń bá ìjọ sọ ni pé administrative wọn ni mo disagree pẹ̀lú ẹ̀. Àwọn administrative ọ̀nà ni mo dẹ̀ kálẹ̀ yìí. Vision mi nìyẹn. Kì í ṣe bóyá ẹnìkan lókùnkùn, ẹnìkan ò lókùnkùn. Ẹni bá lókùnkùn, ayé ẹ̀ ló bàjẹ́. Orí ẹni tó ṣòkùnkùn ló bàjẹ́, orí ò bàjẹ́ ni, ó máa jèrè òkùnkùn ẹ̀ lọ́jọ́ ọ̀la. I have no anything, I have no vision kí n máa announce ẹnìkan lókùnkùn nínú ìjọ CAC rárá. Kò sí tó kàn mí kẹni tó lókùnkùn. Ẹ tó bá lókùnkùn, ó lókùnkùn fún ara rẹ̀. Orí ẹ̀ ló burú, ayé ẹ̀ ló bàjẹ́, ó máa jèrè ẹ̀gbà tó lùkọ́ okòrè bá dé. Kò kàn mí kẹni tó lókùnkùn, torí ilé tèmi náà òkùnkùn wà. Ìjọ kékeré tí mo dá ilé, òkùnkùn wà ń bẹ. Ìdílé mi, ilé bàbá mi, ilé ìyá, òkùnkùn wà ń bẹ. So why am I come to come on media pé no, that is not my vision. Vision mi ni mo ti sọ yẹn. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ wá manipulate mi, tí ẹ ń yí mi síbí, yí mi sọ̀hún torí ọ̀rọ̀ mo sọ, kì í ṣe ohun tó wà nínú ọkàn yín ló wà nínú ọkàn mi. Vision tolúkúlùkù ọ̀tọ̀, vision tèmi mo sọ yẹn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Olúwa yóò wà pẹ̀lú yẹn. That is my vision concerning CAC, not to talk about ẹnìkan lókùnkùn, bá lọ lókùnkùn, bí Èsìkáyà lókùnkùn, bí kíní lókùnkùn. Èmi kọ́ ni olùkórè, kò kàn mí pẹ̀lú òkùnkùn. Mi ò dẹ̀rọ òkùnkùn nínú ẹnìkankan nínú ìjọ CAC. Ẹ tó bá wọn kán lókùnkùn, àyè ara wọn ni, ṣùgbọ́n my vision is apart. Olúwa yóò wà pẹ̀lú yẹn. That is my number one níbi tí mo ti fẹ́ sọ̀rọ̀, ibi tí mo sọ̀rọ̀. Number two, fún àwọn ọmọ Ọlọ́run tí wọ́n sọ wípé mo fẹ́ já àwọn ìránṣẹ́ Ọlọ́run bọ́, pé mo takò wọ́n nínú ìjọ CAC, àwọn tó rí bẹ́ẹ̀ tí wọ́n tẹ̀, tí wọ́n sọ, tí wọ́n wá sórí media, àwọn wòlíì Daniel Aralọ́mọ, Olúwaníyì Ẹ̀dúpẹ́, ẹ̀ Prophet Kọ́láwọlé, bàbá wa ní Australia, Peter kékeré, gbogbo wọn yẹn, mo fi eléyìí dá lóhùn ní pé àwọn ẹ̀yin tẹ́ ẹ rí i pé mo fẹ́ já wọn bọ́ ẹ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín, ojú tẹ́ fi rí nìyẹn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìjọ nísìn, èmi ló yẹ kí inú ẹ̀ ó máa dùn jù, ṣùgbọ́n inú mi ò lè dùn torí pé mi ò wá ìṣubú ẹnìkankan. Ìyẹn ṣe vision mi nínú CAC. Ní ọdún 3 sẹ́yìn, mo pariwo, àwọn èèyàn bú mi. Mo ní alọ́ ó ṣe ìgbéyàwó bàbá, ó sòkú bàbá, ó gbéyàwó ẹ síbẹ̀, ó sí camp, ìyàwó ò sí ń bẹ̀, ó sí ilé ńlá, ìyàwó ò sí ń bẹ̀, ó ṣe radio station, ìyàwó ò sí ń bẹ̀, wàá káwọn èèyàn lọ lóyìn lọ sí Israel, ìyàwó ò sí ń bẹ̀, wàá ṣe ẹ, wàá lọ pín nǹkan lọ́dọọdún, ìsọjí ọdọọdún fún ìlú ẹ, ìyàwó ò sí ń bẹ̀, wà tó máa celebrate àwọn ìyàwó oníyàwó lórí page ẹ, "Your wife are the celebrated." Mo ní kíní màmá lẹ́yìn lọ́jọ́ ọ̀la. Mo pariwo tó ń gbà náà lọ́hùn.
Ẹ̀yin náà lẹ jáde ńgbà náà lọ́n tẹ́ ni mo fẹ́ fi Alọ́ promote ara mi, mo fẹ́ fi lóko ni. Ṣé èmi tí mo ti ja ìjà ìyàwó yìí ní ọdún 3 sẹ́yìn, ṣé mi ó padà wá wá sórí media tí wọ́n wà máa sọ pé ìta lọ́ ṣe dáa concern ìyàwó ẹ̀? I will never do that. Ẹ misquote mi ni. I will never and I will never. Ẹ go back, ẹ lọ wo wàhálà tí mo ti fà lórí ọ̀rọ̀ ìyàwó Alọ́. Mi ò dẹ̀ bá jà nípa ìyẹn. Mo gbà á ní ìmọ̀ràn gbà náà ni pé ọjọ́ ọ̀la mọ̀ léwu, òtítọ́ ọ̀dẹ̀ lè lọ títí ká má ba lọ́jọ́ kan. Àwọn daddy Tọ́pẹ́ Olùṣeyẹ yìí tí ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ ní ìsín báyìí, ó wà ní ìgbà náà, ìgbà tí mo pariwo gbogbo àwọn tó dẹ̀ ẹni tó wàásùn ní ibi tí Alọ́ ti sí ilé, àwọn tó dúró ní ibi tó ti sìnkú ìyá bàbá ẹ̀, àwọn tó wà ní, àwọn tó lọ sí camp ẹ̀ fún, àwọn tó ṣe tó sí radio station fún, tí wọ́n sí ilé, tí wọ́n sí gbogbo ẹ̀, àwọn tí bàbá Olùṣeyẹ ordain, tó àwọn ọmọ tí bàbá Olùṣeyẹ bí sínú ìjọ CAC ni, àwọn bàbá Iyọbí Ọ̀kín, àwọn bàbá Àánú Òjó, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ló ṣe é. Ìgbà yẹn, àwọn ọmọ tí bàbá yín bí sínú ìjọ yẹn gangan ló ṣe kinní yẹn, ló wà lẹ́yìn di àárọ̀ yìí. Àwọn ọmọ tí bàbá Olùṣeyẹ bí sínú ìjọ CAC ni bàbá ni wọ́n jẹ́ bàbá fún Alọ́. Àdé àwọn ọmọ bàbá yín báyìí, àwọn tí wọ́n àwọn tán backup ni wọ́n wá torí ẹ̀ ń bá mi jà. That is number one. Èkíní, nípa àyín tí ẹ sọ pé mo fẹ́ fi Alọ́ ní orúkọ, mo fẹ́ fi ní kankan ní ìgbà náà, àkàbà tí bàbá Alọ́ fi gòkè kò ṣeé lò fún mi. Àkàbà tí Èsìkáyà fi gòkè kò ṣeé lò fún mi. Olórí mẹ́ta ni mo serve, olórí mẹ́rin mo serve l'under rẹ̀. Alọ́, Ọlọ́run gbé dìde, òun àti Èsìkáyà, orí òkè làwọn ti dìde. Ẹni àkọ́kọ́ tí Alọ́ kọ́kọ́ ṣe evangelist lọ́dọ̀ rẹ̀, bàbá Òní. Bàbá Òní ni ní orí òkè rò. Ìgbà tí ó yá, bàbá ọba Eléríò, ọba Eléríò àti bàbá Èsìkáyà, wọ́n team up. Olórí olóògbé, wọ́n lé bàbá Òní sọ̀kalẹ̀. Àìmọye ìgbà tí gbogbo ohun tí Alọ́ bá ti, tí bàbá Òní bá ti ṣe, tí bàbá Òní bá ti ṣe, Alọ́ àlọ́gbé bá bàbá Èsìkáyà lọ́lọ́dẹ. Tí n bá dẹ̀ parọ́ ọmọ ẹlẹ́dàá ẹ máa ṣèdájọ́ mi. Ọ̀gá Alọ́ àkọ́kọ́ tí a mọ̀ mọ́ ni ó gbé òun ní Èsìkáyà tí Alọ́ lè sọ̀kalẹ̀ lórí òkè, ìyẹn bàbá orí òkè Òní tán lé nígbà náà lọ́hùn. Ọdún yẹn lọ́hùn, Adámimógo tá Adámimógo tí à ń lò fún Alọ́ lónìí, kásẹ̀tì àtìwé àkọ́kọ́ tó kọ́ ṣe ni ní orí òkè. Kásẹ̀tì àtìwé àkọ́kọ́ yẹn, mo ní tèmi. Ọdún yẹn náà lèmi náà ṣe ìwé àṣírí òmìnira lọ́wọ́ ogun àdàbí. Evangelist mẹ́ta àti bàbá Alọ́ àti bàbá evangelist méjì àti wòlíì Alọ́ àti bàbá Òní náà jọ wà lórí òkè ní ọdún yẹn lọ́hùn-ún. Bàbá wa Fẹ́mi Adédèjì, ọ̀tẹ̀ yìí lè skáyà àti bàbá Òbí Wálé, mo sọ́rí o, àti gbogbo wọn àtàlọ́ yìí tán fi lé, tán fi kọjú ìjà tí bàbá wa Fẹ́mi Adédèjì tán fi lé sọ̀kalẹ̀. Program àṣálẹ̀ ẹ̀mí mímọ́ tá a máa ṣe ní every first Friday tó máa ń ní agbára, bá a ṣe lé bàbá yẹn sọ̀kalẹ̀ nìyẹn. Ẹ lọ béèrè ìtàn yìí. Àkàbà tí Alọ́ fi gòkè, one, bàbá ọba Eléré Òtósolóògbé, Èsìkáyà orí òkè àánú, bàbá Òbíwálé, bàbá Yẹbí Ọ̀kín, òrìṣà ńlá nínú ìjọ CAC Ìwìn, òrìṣà ńlá nínú ìjọ CAC, Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ CAC worldwide. Àwọn àkàbà tí Alọ́ fi gòkè nìyẹn.
Kò wúlò fẹ́mi, kò wúlò àti àkọọ́lẹ̀ Ọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ ní mo fẹ́ jábọ́, kí mo fẹ́ jábọ́ fún yín tí mo torí ẹ̀ pariwo nígbà náà ló padà wá ṣẹlẹ̀ sí i. So kò dẹ́ ṣe inú dídùn mi pé gbogbo ẹ̀ ṣẹlẹ̀ sí i, kò sí lè tó kàn mí. Gbogbo tí mo sọ fún bàbá wa Akin Ọ̀ṣun àti bàbá Ọbádá àti bàbá Abíára pé ẹ gbẹ́dọ̀ ṣe nǹkan báyìí báyìí báyìí, gbogbo ẹ̀ ṣé kò padà sẹ́nì sí òun náà. Ẹ̀ṣẹ̀ tí mo tún ṣẹ̀ wọ́n nìyẹn. Mi ò ní nǹkan kan against ẹnì kankan. Ìyẹn ní ti ẹ̀yin tí ẹ sọ pé mo fẹ́ jẹ́ alọ́bọ́, mo fẹ́ fi wọ́n dìde, tí ẹ ń bú mi lórí media. So ìyẹn ò kì í ṣe ẹjọ́ yín. Tó Olúwa ti sọ fún mi tẹ́lẹ̀ pé àwọn ọmọ ìsún máa bá mi jà gan lọ́dún yìí lórí media. It is well. Ní ti Tọ́pẹ́ Olúṣèyẹ àti àwọn gáǹgì ẹ̀tàn ní mo support Alọ́ ní ojú yín, ẹ lẹ fi rí bẹ́ẹ̀. Number one, tí ẹ bá ní mo support Alọ́ pé torí pé mo sọ pé Alọ́ ìràwọ̀ àgbáyé, ògo àgbáyé, mo fẹ́ bi yín léèrè, gbogbo ẹ̀yin tẹ́ ní mo support Alọ́, ṣé ìràwọ̀ àgbáyé, ẹ̀yin tí ẹ lọ lóyìnbó tẹ́ ẹ kàwé, what mean by ìràwọ̀ àgbáyé is public figure. Ṣé tó irọ́ ni mo pa sálẹ̀ ẹ̀ ṣe public figure ni? Tí alọ́sẹ̀sẹ̀ ń fi ká ba Násìrì jẹ́, ká wá ṣépè fún Násìrì, ká ṣe wàràwàrà, sí alọ́sẹ̀sẹ̀ fi yẹn wá èrò lórí media ni? Sí alọ́sẹ̀sẹ̀ fi wàásù wàràwàrà wá èrò lórí media ni? Ṣé Portable kì í ṣe public figure ni? Ṣé orí ògbadé nìbàdàn, ṣé kì í ṣe public figure? Ṣé àtìrámátà kì í ṣe public figure? Bàbá Ìskáyà, ṣé kì í ṣe public figure? Obìnrin tó pariwo pariwo nígbà òun dà lónìí? Ṣèbí ẹ ti bá yé ẹ̀jẹ̀ ní ìsìnbá sọ tó lè jáde. Public figure ni Alọ́. Ìtàn pè ní ìràwọ̀ àgbáyé ni star. Pé èèyàn jẹ́ star, ó jẹ́ ìràwọ̀ àgbáyé, it doesn't mean wípé ó jọmọ Ọlọ́run àbí ò jọmọ Ọlọ́run. Ẹ má torí pé ẹ hate èèyàn àbí ẹ ní ẹ̀mí ibi sí èèyàn kẹ́ ẹ wá máa kọ́ wá máa kẹ́ ẹ máa sọ nǹkan against ẹ. Ẹ má torí ẹ hate mi. Public figure ni Alọ́, public figure ni ada ẹfẹ́ àbí ẹ̀kọ́ is a public figure. He have everything to become and he made him as a public figure. Àfi tẹ́ ẹ̀ bá jó lóòótọ́. When I'm talking about public figure, I'm not say bóyá ó ń lọ ọ̀run àbí ò lọ́run. Ayé ó ti ní ayé ọlọ́rọ̀ ọ̀dọ́run, but ìfẹ́ kò Bíbélì ò recommend ẹ̀pọ̀ lọ́rọ̀ ni. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ka Bíbélì? Ọlọ́rọ̀ ọ̀dọ́run náà, ọlọ́rọ̀ ọ̀dọ́run kò rí léwọ́. And public figure ní láyé náà. When we are talking about ìràwọ̀ àgbáyé, it doesn't mean pé mo sọ pé ó ti dọ́run. Ẹ̀ tí èèyàn là ń pè lọ́run ni. Ṣé àìsàn ẹ̀yin tẹ́ fẹ́ fi ọ̀nà òtítọ́ hàn wá, ẹ gbẹ̀ pé kínní public figure lẹ́ni kì í ṣe public figure, pé ìyẹn kọ́ la fi ń lọ sí ọ̀rọ̀ ọ̀run là ń sọ nípa rẹ̀. Tí alọ́ọ̀bá ti dọ́run, bàbá Olúṣèyẹ fún ara, ṣé kì í ṣe public figure kó tó kú? Ṣé kì í ṣe public figure ni? Ṣé bàbá Olúṣèyẹ ṣẹ̀ṣẹ̀ ń fi media wá èrò káàkiri ni? Ìyẹn nípa ti ẹ̀yin tí ẹ sọ pé mo support Alọ́. I will never support Alọ́ pẹ̀lú nípa case ìyàwó ẹ̀, torí mo ti jà sí ní ìbẹ̀rẹ̀ tó ti di wàhálà fún mi. Alọ́ ó jẹ̀bi ẹlẹ́dàá ìyàwó ẹ̀, ó jẹ̀bi ọba àwọn ọba, ó dẹ̀ jẹ̀bi, ó jẹ̀bi ìdílé ìyàwó ẹ̀. Ọlọ́run ó lè wá ṣètò gbogbo ayé ò bá ẹ̀ sọ pé ó right, ó wrong. Kódà kí gbogbo adájọ́ ayé kan ló right, ó wrong. Mo dẹ̀ ti parí ẹ̀ nínú message mo ní òkun kan méjì tó lè pè lẹ́jọ́, àdàbí àti ẹ̀rí ọkàn. Kí lẹ fẹ́ jẹ́ kí n tó sọ jù yẹn lọ? Láti silent ìyàwó ẹ̀ nínú iṣẹ́ Olúwa torí ìdí kan àbí èkejì. That is number one. Ní tìyá ìyàwó Alọ́ tí ẹ sọ pé mo sọ, pàápàá ní tìyá ìyàwó Alọ́.
Ibi ọkàn ìlara tẹ ní sí mi lẹ fi misinterpret mi. Ẹnikẹ́ni tí ìyàwó ẹ̀ bá kú àbí ọkọ ẹ̀ kú ní kékeré, àbí ó ṣoore kò sẹ́ oore ní ìyá ìyàwó alọ́ ṣe fún alọ́, wọn ò san fún Jésù. Ogun tó jà ìyá ìyàwó alọ́ jà Jésù fún ara rẹ̀. Ó ṣoore fún adẹ́tẹ̀ 10, ẹnìkan ṣoṣo ló mú ọrẹ wá. Ẹ̀yin fún ara yín tí ẹ̀ ń criticize pé mo sọ̀rọ̀ yín, ṣé ẹ̀yin gángan ogun yẹn ò kì í jà yín ni? Ìránṣẹ́ Ọlọ́run mélòó, èèyàn mélòó la ti ṣoore fún láyé tó san fún wa? Ogun nínà kọ́kọ́ èèyàn kú ní kékeré, kíyàwó èèyàn kú àbí kọ́mọ èèyàn kú, ogun ni. Ogun tó jà ìyá ìyàwó alọ́, ṣé mo sọ pé kò jà mí fún ara mi ni? Mo dẹ̀ sọ pé kí gbogbo èèyàn lọ máa gbàdúrà fún ìyẹn lẹ wá yí, torí pé ọkàn búburú tẹ́ ẹ ní sí mi, ọkàn ìlara lẹ́yìn yìí mọ́ mi lọ́rùn. Ẹni tó irú Tọ́pẹ́ Olúṣèyẹ tó wá sọ, tó ń yí ọ̀rọ̀ náà lọ́sí, ṣé ogun tó jà ìyàwó alọ́ọ̀jà bàbá tó bí ìwọ gangan ni? Ẹni tó ṣe iṣẹ́ gbogbo àgbáyé nínú CAC tó kú tátá náà gbẹ́dọ̀ sí, tí gbogbo CAC sọ pé kò gbọ́dọ̀ wọnú church kankan, pé church tó bá ti wọ̀ wá suspend. Àìmọye ẹni tí wọ́n suspend lójú mi nítorí pé bàbá rẹ̀ lọ church yẹn, tá gbé sí suspension. Ṣé kìí ṣogun ni pẹ̀lú gbogbo iṣẹ́ tó ṣe yẹn? Ogun tó ja ìyá lọ́jà bàbá tí yín tún gangan, ṣé kìí ṣogun? Ó ja èmi fún ara mi. Kí ni wàhálà yín tí ẹ máa sọ, tí ẹ máa torí pé ẹ bá ti hate ẹnìkan, ẹ wá máa sọ sọkúsọ, ẹ máa yí ọ̀rọ̀ ẹ̀ káàkiri? Kí ni ìṣòro wa tá a ní tá tí ẹ kó ra ara wa? Ṣé kìí ṣogun ni pé èèyàn fún ọmọ ẹ̀, ó fún olówó, ó jìyà, ẹnìkan wà létí odò, ó tún pòǹgbẹ? Ṣé kìí ṣogun ni? Ṣé kìí ṣẹ́gun ni? Ṣé sọ́dọ̀ àánú gbà nìyẹn? Ìyẹn lẹ wá yí lẹ́sẹ̀ yí lórùn. Ẹjọ́ mi sọmọ rèlé lọ gbóhùn wá o. Mi dẹ̀ ní àṣírí ṣe kankan. Ẹ lọ sọ fún awo kókó kó lọ wádìí mi. Mo ti sọ gbogbo ìdílé mi, mo ti sọ gbogbo ìrìnàjò mi, gbogbo bí mo là kọjá. Mo lo life mi ní Ìkejì Arákejì, mo dẹ̀ lo life mi ní Òkè Ṣẹ́gun, CAC Òkè Ṣẹ́gun ní Ìlọ́fà. Mo dẹ̀ lo ìgbé ayé mi ní Jẹ́jẹ́ ní Àkúrẹ́. Ẹ lọ wádìí mi. Mo dẹ̀ lo ọ̀pọ̀lọpọ̀ ìgbà àtọdún ní Ẹ̀fọ̀n Alàyè tí mo kó àwọn obìnrin, àwọn èèyàn káàkiri. Ẹ lọ wádìí mi. Mi lóko, mo ní pass kí n tó wọnú ìjọ Apostle ti Kristi bọ̀ láti 30 ọdún ó lé púpọ̀ rí. Ẹ lọ wádìí mi. Mi ní kọ́tìkọ́tì sọ́dọ̀ nìkankan, mi láṣìírí kankan tí ẹ béèrè question lọ́wọ́ mi, wọ́n dá gbogbo yín lóhùn. Mi sọ pẹ̀lú ìbínú fún anybody yín, mo express. Ẹ lọ yí padà. Ẹ má torí pé ẹ hate Alọ́, ẹ hate ẹnìkan, ẹ hate ẹnìkan, kẹ́ wá máa láyé. Mi ò lè ever support ní area ibi ọ̀rọ̀ ìyàwó láyé. Mi ò lè ever, torí n tó ṣe ìyàwó ẹ̀, mi ò gbà kí ọnìkan kan ṣe ọmọ tèmi títí Jésù yóò fi dé. Ẹni bá dẹ̀ ti support ní ta lọ ṣe, òun náà máa, mo ti gẹ́gun ẹ̀ sẹ́yìn. Òun náà n tó lọ ṣe ìyàwó ẹ̀, Ọlọ́run máa jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yẹn náà padà sórí ẹ̀. Mi ò support, mi ní anything against wòlíì Alọ́, but what is it? Silence is wife. Kì í ṣe nǹkan tèmi gangan lẹ̀. Ṣé ẹ rí ìyàwó tèmi lórí media? Ṣé ẹ rí àwọn ọmọ mi nínú ṣọ́ọ̀ṣì ni? N tó lè fà á tí ọ̀pọ̀lọpọ̀ gbéyàwó àtọmọ ẹ̀ pamọ́, kò sí agbára Ọlọ́run bíi ti tẹ́lẹ̀ mọ́ nínú ayé wa. À ń deceive àwọn èèyàn ni. Ayé àtijọ́, tó bá wá wòlíì lọ, ìyàwó ẹ̀ ló kọ́kọ́ rí. Bó wá pásọ̀ lọ, ìyàwó ẹ̀ ló kọ́kọ́ rí nínú ọgbà ṣọ́ọ̀ṣì. Tó bá dé ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday, ọmọ pásọ̀ ló ń lùlù, ọmọ pásọ̀ òun ló ń kọrin. Ṣùgbọ́n nísìnyí, gbogbo àwọn aránṣẹ́ ló ń gbéyàwó wa, ọmọ wa sá, nítorí agbára Ọlọ́run tí àwọn tìgbà ní láti protect ìyàwó àtọmọ wọn kò sí mọ́. Ní tí a kàn lè gbé báyìí, ká máa gbé wọn sá lọ. And any ẹ̀dá èèyàn tó dá léèwé lẹ̀, tọ́mọ tiẹ̀ gangan lọ léèwé rẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé it's a failure olùdásílẹ̀ léèwé. Ìyẹn nípa ti ẹ̀yin tí ẹ ní mo support wọn àbí mi ò support yẹn, ìyẹn ìdáhùn ti yín o. Eléyìí, mo fẹ́ sọ ìdí márùn-ún tí Alọ́ ò lè fi gbé ìyàwó ẹ̀ hàn gbogbo public ní àkókò yìí. Bó bá jẹ́ ẹ̀ lẹ́ẹ̀ tó fi sọ pé mo support ẹ̀, mo sọ ọ̀tọ̀ fún yín. I'm only defending the truth.
And I'm not defending anybody. Ìdí márùn tí Alọ́ lè fi gbéyàwó rẹ̀ have sí public figure this time around. Number one, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè ìyàwó Alọ́ lórí media ní ìsinyìí, torí Awokoko gbé ọ̀rọ̀ media, ọ̀rọ̀ ìyàwó ẹ̀ jáde. Ibo lẹ wà látọdún mọ́ 3 tí mo ti ń pariwo? Ibo lẹ wà láti ìgbà náà? Ní èkejì, ìyàwó tiyín àtọmọ yín, ẹ̀ẹ̀mélòó lẹ́yìn náà kó sórí media? Tọ́pẹ́, ibi tọ́lọ́run ti máa ṣe ìdájọ́ láàárín gbogbo wa nìyẹn. Ọjọ́ tó ti ń ṣe message, Tọ́pẹ́ Olùṣeyẹ, ọjọ́ mélòó ló introduce ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀? Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ẹ ní ìdìyàwó Alọ́ àti àwọn ọmọ ẹ̀ ní ìsinyìí, àdàbí tẹ̀yin náà bá fi ọmọ yín àtìyàwó yín hàn gbogbo wa lórí media. Tí ẹ bá fẹ́ jà ìjà òtítọ́, ó yẹ kí àpẹẹrẹ rẹ̀ ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín gangan. Gbogbo ẹ̀yin bàbá CAC, àwọn kìnnìkan ní ìyàwó Alọ́ wẹ̀ allegation is allegation. Ẹ̀yin náà gbé ẹsẹ̀ bí ẹ lọ sórí media, kẹ́ wo ìyàwó tèmi, kẹ́ wo àwọn ọmọ mi náà nínú chọ́ọ̀chì. Ẹ̀yin náà, tí ẹ bá jẹ́ lóòótọ́ lẹ́ẹ̀fẹ́ tójó èèyàn ọmọ Ọlọ́run ni pé ìwà ẹ̀sùn ìwà mímọ́ lẹ́ wà, ẹ bring ìyàwó yín àtàwọn ọmọ yín wá sórí media. Ìyàwó mi rèé o, ọmọ mi rèé o, gbogbo media. Then you are now expecting kí àwọn èèyàn support yẹn. Ẹlẹ́mìí èsùn lọ́pọ̀lọpọ̀ wa. Ìtẹ̀yìn ò ṣe tí ẹnikẹ́ni kan ṣe, kí ló wà ń díẹ̀? Ìgbà tèmi ń sọ, mo sọ ní ìgbà nítorí pé ó ń ṣe àwọn nǹkan kan tó yẹ kí ó wà remarkable, kó promote ẹ̀ ní ọjọ́ ìyàwó ẹ̀. Kì í sọjọ́ ẹ̀sìn ni mò ń béèrè ìyàwó ẹ̀. Ìyàwó tí kò gbé jáde látijọ́ yẹn, nígbà tí gbogbo ayé máa mọ òun àtàwọn ọmọ ẹ̀, àlọ́ ń rí lórí tẹlifíṣàn Awokoko. Ṣé kì í ṣẹ̀sín nìyẹn? Tí ẹ bá fẹ́ kí Alọ́ mú ìyàwó ẹ̀ wá, ẹ̀yin tí ẹ̀ ń béèrè ìyàwó Alọ́, then ẹ come out, kẹ́yìn náà sọ ìyàwó yín àtọmọ yín àtọkọ yín. Ìgbà ẹlẹ́ nígbà ìdájọ́ Ọlọ́run bọ̀. Tí ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà gba ìdájọ́ ọba àwọn ọba. Ìran yín mẹ́rin ò ní bọ́ nínú ẹ̀. Àtẹ́lẹ̀ lọ́kẹ́ lọ sọ pé mo tún fi yín gẹ́gùn o. Bó ṣe rí nìyẹn. Ìyẹn ìdí àkọ́kọ́. Ìdí èkejì, Alọ́ ò lè mú ìyàwó rẹ̀ wá sórí media this time around torí Alọ́ ti ń regret ohun tó ṣe. Ó ti bọ́ sí àkókò ìtìjú àti ẹ̀sín. Ìyàwó tó lóun ò fẹ́ káyé orí yẹn, àwọn èèyàn ti rí lórí media. Àkókò ẹ̀sín àti ìtìjú ni. Àwọn èèyàn lè máa jà fún o, ṣùgbọ́n òdodo ò jà fún. That is number two tí Alọ́ ò lè fi mú ìyàwó rẹ̀ wá ní àkókò yìí. Number three tí Alọ́ ò lè fi mú ìyàwó rẹ̀ wá àtọmọ rẹ̀ ní àkókò yìí ni wípé ìdílé tí ìyàwó Alọ́ fi wá gangan, ìdílé tí ìyàwó Alọ́ fi wá gangan, mo sorry torí ẹ̀ tún rojọ́ mi lélẹ̀, wọ́n ẹ̀ sì ìdílé tí ó jọ ọmọ Yorùbá gidi. Ẹ rí ọmọ yín lé odidi ọdún 4, ẹ̀dẹ̀ silent, tí í ṣe ewúrẹ́, kì í ṣajá, kì í ṣe ẹranko, kì í ṣadìyẹ, 4 years, ẹ gbọ́ ọ̀rọ̀ ọmọ yín. So Awokoko Daniel ni ó wá jẹ́ ló wá sí yín níyè. Ìṣe rubbish. Number four, ìdí ta lọ́ọ̀ lè fi mú ìyàwó ẹ̀ wá, torí tí Alọ́ bá máa mú, tó bá jẹ́ ìdílé Alọ́ ló ń pariwo pé àwọn fẹ́ rí ìyàwó Alọ́ ǹsìn, ó ṣeé sọ. Awokoko ló kọ́kọ́ pariwo ẹ̀. Ṣe báyìí nínú gbogbo voice note ní àti ẹ mà gbọ́ pé ẹnìkan ń sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀. Ìdí ẹ̀kẹrin tá lọ́ọ̀ lè fi mú ìyàwó ẹ̀ wá, ó possible kí Alọ́ àti ìyàwó ẹ̀ má wà ní mood kan tó dáa ní àkókò tí a ti ní. Obìnrin ò dẹ̀ lè máa bínú kẹsẹ̀ pé ẹ fẹ́ sọ pé kó wá protect ẹ ní media, inú ẹ ti máa dùn ni. Ìdí àkàrùn tá lọ́ọ̀ lè fi mú ìyàwó ẹ̀ wá this time around, ó ṣeé ṣe kí ìyàwó Alọ́ wà ní critical condition kan. Ìyẹn òye àwa ènìyàn nìyẹn o, tó dẹ̀ wò pé jẹ́ kó kà kó lọ gbé gbogbo ìgbésẹ̀ Láti silent rumors yìí kó tó di pé Ọlọ́run á ṣe kínní. So àwọn ìdí márùn tá lọ́ọ̀ lè fi mú ìyàwó ẹ̀ wá nìyẹn. Àwọn kan pẹ́ bá dẹ̀ tó rí eléyìí kẹ́ lọ fi ń bá mi jẹ́ lọ ń sọ ẹ̀hún yín ni kò kàn mí. Inú mi dùn pé Ọlọ́run fìdí ọ̀rọ̀ ẹ̀ múlẹ̀ pé òun máa gbé àwọn ọmọ òkùnkùn jáde láti bá mi jà lórí mídíà lọ́dún àdẹ́mọ̀dẹ́ ń gbà. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sọ fáwọn ọmọ ẹ máa kọrúkọ gbogbo àwọn tó ń jáde sílẹ̀: Ọ̀dẹ́dọ̀yìn Peter, Àràlọ́mọ, Tọ́pẹ́ Olúṣèyẹ. Ẹ máa kọrúkọ wọn lẹ̀ fún mi kí n máa notice wọn lẹ̀ láti lè confirm ohun Ọlọ́run ní last year tó wà lórí afẹ́fẹ́. Dúpẹ́ Olúwaníyì àti Kọ́láwọlé. So ìyẹn ti àwọn ìdí tí alọ́ lè fi mú ìyàwó ẹ̀ wá. Finally, ní ìbéèrè 10 fẹ́ jẹ́ kí ó jọ torí Ọlọ́run. Mo fẹ́ bi bàbá wa Tọ́pẹ́ Olúṣèyẹ ní ìbéèrè 10 kí wọ́n jọ torí Ọlọ́run. Ẹ jẹ́ kí bàbá wa Tọ́pẹ́ Olúṣèyẹ ó rí message. Mo fẹ́ bi bàbá wa Tọ́pẹ́ Olúṣèyẹ ní ìbéèrè 10. Mo fẹ́ kí ó dá mi lóhùn gẹ́gẹ́ bí ọmọ tá a bí nínú ìhìnrere, àtẹni tó ń wàásù ìwà mímọ́, àtẹni tó sọ pé ó fẹ́ lọ ọ̀run. Kó má dá mi lóhùn lọ́nà. Lóòótọ́ ìbéèrè yẹn lè bínú, ó lè bínú, nínú ẹ̀ lè bínú, ṣùgbọ́n kó kà dá mi lóhùn. Tí ò bá ti wá dá mi lóhùn àbí tó dá mi lóhùn, màá tún lè wá wá sí mídíà lọ́jọ́ ọ̀la, màá tún pe àkíyèsí ẹ̀ sáwọn kankan. Nítorí ìbéèrè náà nìwọ̀nyí. Ìbéèrè àkọ́kọ́ ni pé kí nìdí tí bàbá wa Olúṣèyẹ ṣe wípé kí wọ́n má gbé òun lọ sí ìlú Ìgòdàn Lísà ní ìkọjá àyíká lẹ́gbẹ̀ẹ́ òkú mọ́ ní ìdílé Làjúwòmí níbẹ̀, kí wọ́n má sin òun síbẹ̀ nígbà tá a bá kọjá ilé bàbá wa Ọlọ́gọ̀rọ̀ olóògbé àti Pásọ Akínyẹmí? Kí ló dé tó ní ká má gbé òun lọ sin sí ibẹ̀ tí ó ní tá a fi wá sí sínú igbó láàárín Ìkejì àti Babalọlá Camp ní Ọ̀ṣun? Mo fẹ́ kí ó ṣe àlàyé rẹ̀ fún gbogbo ìjọ Àpọ́sù ti Kristi àti gbogbo ọmọ Ọlọ́run. Number one ìbéèrè nìyẹn. Ìbéèrè kejì, ṣé òkùnkùn tí bàbá Tọ́pẹ́ Olúṣèyẹ ń sọ nínú CAC tó wà nínú CAC, ṣé òkùnkùn yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àkókò tí ìjọba kúrò ní ọwọ́ bàbá àti ìdílé ẹ̀ ilé, àbí ó ti wà ní àkókò tí bàbá rẹ̀ ń so lórí ìjọ CAC? Mo fẹ́ káwọn ọmọ CAC gbogbo kẹ́ ẹ bá mi pín message kí ó lè dá mi lóhùn. Number 3, ṣé bàbá Olúṣèyẹ yóò dé ìjọba ọ̀run? Àti pé kí bàbá rẹ̀ kí ó tó kú nínú ìjọ Àpọ́sù ti Kristi, ṣé ó practice ìwà mímọ́ àti holiness nínú ìjọ CAC? Tí ṣé bàbá Olúṣèyẹ máa dé ọ̀run? Ṣé bàbá rẹ̀ practice ìwà mímọ́ àti holiness, òtítọ́ nínú ìjọ CAC kí ó tó kú, tó máa dọ́run? Ìdí ìbéèrè àkọ́kọ́ ni, torí mo máa padà wá tó bá ti dáhùn àwọn ìbéèrè yẹn, màá wá padà láti ṣe àwọn àlàyé mi. Ṣé bàbá Olúṣèyẹ máa dọ́run? Ṣé bàbá Olúṣèyẹ practice ìwà mímọ́ àti òtítọ́? Torí nínú ìjọba rẹ̀ ni wọ́n ti yí certificate CAC. Nínú ìjọba rẹ̀ láti kóra wa lọ lé ẹjọ́. Iná tí ìjọba rẹ̀ dá ilẹ̀ òun la sì ń yá di àárọ̀ nínú ìjọ rẹ̀. Gbogbo àwọn ọmọ tí bàbá rẹ̀ bí sínú ìjọ CAC ló sì ń rule wa ní General Executive Council. Ṣé bàbá Olúṣèyẹ máa, torí ó ń sọ̀rọ̀ nípa ọ̀run nísìnyí àtiwá, ṣé bàbá rẹ̀ máa dọ́run? Ṣé bàbá rẹ̀ practice ìwà mímọ́ kó tó kú? Ìbéèrè kẹta nìyẹn.
Ìbéèrè kẹrin, kó má bínú, ìbéèrè Sunday school ó lè le. Ìbéèrè kẹrin, kí ó dárúkọ àwọn méjì tàbí mẹ́ta tó ń rule ní General Executive Council ní àkókò yìí tí í ṣe bàbá rẹ̀ ló bí wọn ní tẹ̀mí sínú ìjọ yẹn. Kó kà dárúkọ àwọn mẹ́ta mẹ́rin tó ń rule ìjọ CAC lọ́wọ́lọ́wọ́ báyìí tí í ṣe pé ọmọ bàbá Olúṣèyẹ ni wọ́n. Ìyẹn ìbéèrè ẹ̀kẹrin. Ìbéèrè àkàrùn-ún, nínú ìjọ CAC àti ìlànà àti ètò wa ní àkókò yìí, ṣé ó rí ibi tí wòlíì CAC ti ń fi irùngbọ̀n sílẹ̀ bíi tewúrẹ́? Tó wà nínú ìlànà tó ọmọ ojúlówó ìjọ ẹni yẹn? Nínú ìlànà CAC, ó ní bí àwọn ìránṣẹ́ Ọlọ́run, ó ní bá a ṣe ń múra, ó ní bá a ṣe ń gẹrun. A kì í fi irun lẹ̀ bíi ti Sẹ̀lẹ̀ àbí Kérúbù, ẹ má bínú, àbí ti Muslim. Ṣé ó wà nínú ìlànà CAC kí ìránṣẹ́ Ọlọ́run, wòlíì Ọlọ́run kó fi irun lẹ̀ bojú bíi tewúrẹ́, bíi ti lẹ́gbẹ̀dẹ̀, bíi ti ìnàkí? So mo fẹ́ kí ó dá bíi ti Nebukadnessari fún ìpàṣán rẹ̀, mo fẹ́ kí ó dá mi lóhùn. Ìbéèrè kẹfà, nípa ti òkùnkùn tí bàbá wa Tọ́pẹ́ Olúṣèyẹ ń sọ nípa ti òkùnkùn, ṣé ó wà nínú Bíbélì kí ọmọ Ọlọ́run ó máa pariwo pé òkùnkùn gba ìjọ lọ́wọ́ òun, ó gba ilé lọ́wọ́ òun, ó gba kankan lọ́wọ́ òun, ó gba ilẹ̀ lọ́wọ́ òun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ìyẹn ìbéèrè ẹ̀kẹfà. Ìbéèrè ẹ̀kẹjọ, èkeje, message ìwà mímọ́ àti ìsọjí tí bàbá wa Tọ́pẹ́ Olúṣèyẹ ń ṣọ̀ṣẹ̀ ń sọ yìí, so old message ni ó ti gbà ní àbí new? Kí ni mò ń mì nípa bẹ̀ ni pé ṣé ní ìgbà tí ìjọba CAC bọ́ lọ́wọ́ bàbá rẹ̀ àti ìdílé ẹ̀ yìí ni Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fún ní message yẹn ni, àbí message yẹn ó ti mà tẹ́lẹ̀ nínú ìjọ yìí? Number 8, number 8, mélòó ni number 8? Number 8, ìbéèrè mi mo ti béèrè sẹ́yìn. Ọjọ́ mélòó ni Daddy Tọ́pẹ́ Olúṣèyẹ gbé ìdílé tiẹ̀ náà wá sórí media tó fi ń bá wòlíì alọ́jà pé kò gbé ìdílé tiẹ̀ wá sórí media? Ìbéèrè ẹ̀kẹjọ nìyẹn. Ìbéèrè ẹ̀kẹsàn-án ni pé ṣé Ọlọ́run kò kádàrá bàbá Olúṣèyẹ àti ìdílé bàbá Olúṣèyẹ láti gẹ́gẹ́ bí ìdílé ojúlówó ọmọ ìjọ CAC tó dẹ̀ bá Babalọ́lá ṣiṣẹ́ láti bẹ̀rẹ̀ ìsọjí nínú CAC, láti ṣe àgbékalẹ̀ ìsọjí nínú CAC, tó fi jẹ́ pé orí media lẹ́yìn ìgbà tí wọ́n lọ tán ni bàbá wa Tọ́pẹ́ Olúṣèyẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé ìkéde rẹ̀ wá pé wẹ́n ìjọba ẹ ti bọ́ lọ́wọ́ bàbá mi àtèmi, ẹ jẹ́ ká gbé ògo yẹn fún ẹlòmíì kó wá bẹ̀rẹ̀ ìsọjí. Finally, ní ìparí, ní ẹ̀kẹwàá, ìbéèrè pọ̀ tí wọ́n bí bọ̀ tí wọ́n jẹ́ kí n tọ́jú ẹ̀, mo béèrè 10 yìí. Ìbéèrè ẹ̀kẹwàá ni pé irú ìsọjí wo ni bàbá Tọ́pẹ́ Olúṣèyẹ ń sọ? Ṣé ìsọjí tá a ṣàgbékalẹ̀ lórí media yìí ni, àbí ìsọjí tí ẹ̀mí mọ́ fúnra ara rẹ̀ tó fẹ́ dá ilẹ̀? Torí foundation ti ìsọjí tiẹ̀ báyìí, ìsọjí lóòótọ́ wà òkè kí ẹni tó ba nǹkan jẹ́ kó tún nǹkan ṣe. Yorùbá ni mo sọ yẹn. Tó bá tọ́lọ́run bá lo bàbá wa Tọ́pẹ́ Olúṣèyẹ láti tún ṣe ṣe, it will be a great something, nítorí pé ọwọ́ tó bá lọ́lọ́run tó lò láti tún nǹkan ṣe, it will be a joy. Kò sí ní tọ́lọ́run ò lè ṣe. I'm praying for that. Àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa Tọ́pẹ́ Olúṣèyẹ nìyẹn. Mo dẹ̀ fi ọba àwọn bàbẹ̀ Kó dá mi lóhùn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kó dá mi lóhùn gẹ́gẹ́ bí ẹni tó ti jáde sí public pé òun fẹ́ ìsọjí ìwà mímọ́ àti òdodo. Kó má dá mi lóhùn pé má dáná sí ìlóhùn. Kó dá mi lóhùn kémi náà tún lè kẹ́kọ̀ọ́ ìjọba ọ̀run lára wọn. Mo ní ìdí kí n kẹ́kọ̀ọ́ lára wọn. Mo ní ìdí kí n kẹ́kọ̀ọ́ lára wọn. Kó dá mi lóhùn. Olúwa á òkùnkùn tó lọ pé ó wà sí èsì àti gbogbo ìjà tó jà, ó wà òkè bọ̀. Kó kà dá mi lóhùn ìbéèrè 10 yẹn. Kó dá mi lóhùn ní ìbéèrè 10 yẹn. Kí tó bá ti dáhùn, kí gbogbo ọmọ CAC dẹ̀ bá mi pín ìbéèrè 10 mi yìí, kí ó dáhùn. Ọlọ́run á wà pẹ̀lú wọn. Mi ì bá wọn jà o, mi ì ní anything against ẹnìkankan nínú ìjọ CAC. Kí Ọlọ́run kó dì wá mú. Finally, kí n tún máa lọ. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, eléyìí advice fún gbogbo wa. Message orí media, ìmọ̀ràn ni o. Ẹ gbà á tẹ́ bá fẹ́, ẹ kọ̀ tẹ́ bá fẹ́. Ṣé ẹ mọ̀ pé Ọdẹ́dọ̀yìn tó ń pariwo kẹ́ ẹ má lọ bẹ́rì, ẹ má lọ gbàdúrà lọ́dọ̀ Babalọ́lá, ẹ má ṣe lè. Ọdẹ́dọ̀yìn yẹn lọ sí Israel láìpẹ́ yìí o, ó lọ fi bẹ́ẹ̀rì Mósè hàn, èrè Solomon hàn, ibùsùn ẹran Jódánì hàn. Ẹ tó wàá ṣe gèsì pé ẹgbẹ́dọ̀ lọ máa bọ̀rìṣà, pé ìbọ̀rìṣà ni. Ó ti bẹ̀rẹ̀, ó ti lọ ní ìsín o. Ẹ jẹ́ ká ṣọ́ra pẹ̀lú message orí media wọ̀nyí o. Èmi ò ní anything against yín ẹnìkankan o, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé ní ọjọ́ kìíní àná, bàbá wa, ẹ má bínú, kí ni mo fẹ́ sọ yìí, mo kẹ́ ẹ má jẹ́ n dárúkọ ìkan nínú àwọn bàbá wa. Ó ní 97, early 70s, ó lóun fẹ́ bẹ̀rẹ̀, ó lóun fẹ́ máa kọ́ Bible study. From Bible study, ó sẹ́yìn, ó kó gbogbo ọmọ CAC tán. From Bible study, ó send díẹ̀ sí ministry. From ministry, ó send díẹ̀ sí church. Bí bàbá wa oníná náà ti ṣe nìyẹn. Bàbá wa oníná náà, bó ṣe sọ pé prayer meeting ló fi kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Ọláṣìnbọ̀. Lẹ́yìn prayer meeting, ó send díẹ̀ sí ministry. Lẹ́yìn ministry, ó send díẹ̀ sí ṣọ́ọ̀ṣì. Àwọn èèyàn mọ̀ ní àrékérekè. Mi ò ẹ máa kọ́ ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́, ẹ̀yìn ọmọ Ọlọ́run. Bàbá wa Abíóyè ní 90s, ó sá lórí media pé ikú nìkan ló lè jẹ́ kóun kúrò lẹ́ abẹ́ bàbá Oyèdépò. Ní ìsìn, ó ti dá ministry ṣọ́ọ̀ṣì tiẹ̀ lẹ̀ o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má jẹ́ kí ẹ̀tàn èso mú wa mọ́ o. Èmi ò ní kẹ́ ẹ gbà mí gbọ́ o. Ọ̀nà ìyàtọ̀ tó wà láàárín èṣù àti Ọlọ́run ni pé Ọlọ́run, èṣù á máa force èèyàn. Ọlọ́run, tó bá ba ṣe lónìí tó lóòṣe mọ́, yóò gbàdúrà fún ẹ, wàá máa lọ́bọ̀ tẹ̀sùn. Tó bá ba ṣe tó lóòṣe mọ́, yóò ba gbogbo nǹkan rẹ̀ jẹ́, yóò sọ mọ́lẹ̀ tipátipá. Ní tí mo fẹ́ bá yín sọ nìyẹn. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátá tí ẹ jẹ́ kí message mi dọ̀dọ̀ gbogbo bí ó yẹ kó dé. Mo mọ̀ ọ́ lóore o. Ẹ ní ṣe àṣedànù o. Tí mo bá jẹ́ wòlíì Ọlọ́run tòótọ́ o, ẹ ní kábàámọ̀ o. Òpin ayé yìí ò ní mú wa o. Àwọn ẹ̀tàn èṣù ò ní mú wa o. Àwọn ìkòkò tó ti wọnú àgùntàn ò ní mú wa o. Àwọn èpò tó ti wọnú àlìkámà ò ní ba àlìkámà wa jẹ́ o. Títí di ìgbà táyé lélẹ̀ àti ìrìnàjò wa sí ayérayé, òpin ayé ò ìrere ò ní mú wa o. Àwọn ẹ̀tàn èṣù ò ní mú wa o. Oore ọ̀fẹ́ láti wà nínú Olúwa di alẹ́, Olúwa yóò yọ̀ǹda fún wa o.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70.
25475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.